Káàkiri bàbá. Kábíyèsí orílẹ̀ àwòrán. Ọdún Kábírù. Bàbá wa ni wọ́n, ọkùnrin wa ni wọ́n. Ẹni bá gbẹdún 10 lọ́wọ́ ọ̀rọ̀ ẹni bàtà. Ó ti di ọkùnrin wa, ó ti di dáàdì. Ẹni bá lè gbẹdún 10 lọ́wọ́ ẹni kò ṣe bọ́dà. Ẹni bá lè gbẹdún 10 lọ́wọ́ ẹni kúrò àbàdà kò ṣe bọ́dà. Ó ti di dáàdì, ó ti di ọkù. Ọkù wa ni wọ́n. Ọdún 10 náà àbàdà wà sọ̀rọ̀ wa. Nọ́mbà lọ́wọ́ ẹni lórí lọ. Happy 69. Kàbíyèsí wọn ọ̀rọ̀ ọ̀rọ̀ parí pípẹ́. Ọkùnrin tí wọ́n lára àbàdà wà.
Ohun tó ń dí olúkálùkù lójú oorun, ẹ ṣe àkí gbogbo yín, kò ní bàjẹ́.
Tí àwọn bá jẹ́ kẹ́ ẹ pa ọ̀fọ̀ yẹn délẹ̀, èèyàn kàn máa gba debit alert ni. Àwọn èèyàn wá ṣòro bá ṣeré. Ẹnìkan ní kí n ṣe káàdì ₦500 fóun. Mo bá ṣe káàdì, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kí mi nínú àwọn èèyàn wa náà. Àì bá mi ṣàdúrà fún wa ni. Mo ní àńtó 500 àṣẹ 5,000 káàdì mo ṣe fún. Bọ́n ṣe ń ṣàdúrà fún mi, ìpè ni mò ń ṣe fún wọn ti fòògùn gba recharge card lọ́wọ́ mi. Àwọn èèyàn wa ò kí rìn lójú lásán. Ẹni tájọ́ wà lókè yìí náà.
Ó burú jù.
Láì ṣe gbogbo láyé latest president wa sọ ọ̀rọ̀ kan fún wa pé a ní láti pe àwọn olóyè.
Ẹ jẹ́ bá president
President, ààrẹ gbogbo kábíyèsí olóra fans club, ẹ fi àwọn ẹ yọjú sí wa báyìí, ẹ yọjú sí wa báyìí.
Ẹ jọ̀ọ́. A gbọ́dọ̀ máa ṣe nǹkan tí àwọn elétò sọ fún wa pé ká máa ṣe ni, ká máa tẹ̀lé àṣẹ tí wọ́n bá pa fún wa lórí.
President là ń dúró lè báyìí díẹ̀ díẹ̀. Saheed Adisa MC Perfect.
Mo kí brọ́dà mi, ọ̀gá mi, Ìtú bàbá ìta.
You are welcome, my brother. Ìtú bàbá ìta.
Ìtú bàbá ìta, káàbọ̀.
Ọmọ ọ̀tá tó ń ṣe bí ẹni kó kàn.
Ìtú bàbá ìta, ẹ̀fẹ̀, àwàdà, gbogbo ẹ̀.
Ọ̀rẹ́ mi, bóò ni? Bàbá.
Oya, oya, oya. Bá kí ni? Ok, ah, ọ̀gá ni, ọ̀rẹ́ mi tó lówó ni. Kò mọ làbá lówó kọ́ ọmọ.
Gbogbo ẹ̀yin olóyè, wọ́n ní àyè yín wà níwájú bí yìí o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ joyè, ẹ̀yin ẹ̀ ń dá wa lórí ẹ̀dá kan wá ti rẹ̀. Gbogbo àwọn tí wọ́n fẹ́ joyè, wọ́n ní àga tó wà wájú lọ́wọ́ ọ̀tún wọn bí.
Ibi là ní.
Lọ́wọ́ òsì èyí tẹ́ wà lọ́wọ́, wọ́n ní ibẹ̀ yẹn tó máa wà.
Oya, oya, oya.
Latest, ẹ̀yin lẹ̀ ń dá wa dúró, àwa ti rẹ́dí o.
Ẹni pé àwa ti ìta wa bí àṣẹ fìlà àṣẹ gbọ́ngàn tẹ bá ní àṣẹ là ń ṣe. Ẹ bá tú ọ̀gá wa wálé ọmọ tọ́lá, ẹ bá tú bàbá lábúlé ìjọba ọ̀rọ̀ lẹ̀ nínú ká.
Àánú mi ṣe. Àánú.
Àwọn torí àsìkò.
Àánú mi ṣe dúdú.
Dúdú.
Ó kàn tẹ̀sẹ̀ mọ́ eré wa yẹn. Ìjọ tí iná gbé promoter lọ́mọlẹ̀. Láà tètè máa rò wọ́n ṣe bá fúlẹ́tì.
Kọ́rẹ́ǹsì kan ní kó bá ṣubú aṣọ di náà ni. Èmi kò ṣe MC kan fún ní kòròdú nígbà tó mú máìkì lọ́wọ́ àti máìkì yẹn ṣọ́ọ̀kì òjò ẹ̀rọ kan ni. Ó wá ń sọ fún ẹnjìníà, ó sọ by style. Ó ní kí leléyìí, iná rè, iná náà ni àti mọ̀rú èèyàn tó jẹ́. Iná ló dẹ̀ ń gbé. Làwọn èèyàn bá sọ lórí ńlá mọ́ lọ́wọ́. Ó yá yá lẹ́tẹ̀ tó ti yá ẹ dákun, kò sásìkò tó ti tọ́lọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ joyè, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ wá sí orí àga tó wà níwájú.
Ẹni Ọlábélò, ìyá Obama, ìyá Pàṣọ, ìyá gómìnà.
Ọ̀dà. Tẹ́ni Ọlá Bello.
Ẹni Ọlábélò, akínyẹ̀kú ìjókòó.
Tó bá jásìkò tí wọ́n ń jó lóde ni, kì í rí jó sójú.
Ó ti wá jó bí ó tún náwó. Àwọn MC nìkan láàmú tá a fi ṣe iṣẹ́ ìlówó náà dẹ̀ ń ṣe. MC láàmú tá a fi ṣe ìyá Obama.
Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ fẹ́ joyè, bàbá wa kan ti wà lórí àga yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ níwájú kíákíá. Àwa ò ní nǹkan kan báyìí ju ká ṣe tí yín lọ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ní àṣẹ làwọn á ṣe ẹyin pé a lọ bí ju kan bí tẹ́ bá ti ní àlọ́ lọ ẹjọ́ pápápá.
Latest, óyá óyá, kíákíá, àárọ̀ lọ́jà. Òdìgbà tó bá dìrọ̀lẹ́, mo ti rí Taofeek Afọlábí ojú tó lé Mr. Awo, ṣùgbọ́n àwa náà lójó yé.
Sáàsì ní sọ̀rọ̀ fún mi torí Ọlọ́run àwọn ọmọ dá sí ibi.
Bí àwọn olóyè ṣe ń bọ́ sí orí àga.
Prince ọ̀gá ńlá, Ẹni sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ ní sùúrù.
Ẹjọ́.
Ẹ má wọrí, ó máa kárí kò, ẹ má wọrí.
Bàlá, ẹni sọ̀rọ̀.
Wọ́n kọ gbogbo ohun tá à ń ṣe fún wa, ká ní Ẹ má wọrí.
Ìmọ̀lẹ̀ ẹni sọ̀rọ̀. Ọ̀gá ńlá ẹlẹ́ẹ̀kẹta jàtókè.
Skẹ́tùjì kábíyèsí ọmọ oníṣìí díẹ̀ díẹ̀.
Ó kí ọ̀gá wa Ó kí yẹn káàbọ̀, ọ̀gá wa àgbọ̀rà fi òkú ìjókòó.
President yẹn máa bọ̀
Ẹjọ́ orí tọ́lọ́ wọn bá wọn bá wọn ṣe lówó sí táìmù ẹjọ́ pápá ẹ̀dá wa dúró kọ́ bá láwọn ti yẹ ẹjọ́ lọ́wọ́ ẹ̀dá wa dúró ẹ̀dá.
This round table MC kì í máa ṣe.
Ọ̀yà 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 ọ̀yà.
Alága tampan sí ni. Lateef Akínbọ̀ latest, ààrẹ kábíyèsí Òwúrọ̀làwà fans club tí wọ́n ń ṣe ọdún kan.
Bẹ́ẹ̀ni. Ọ̀yà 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 ọ̀yà, torí ìjọba àsìkò ẹjọ́, no time to waste.
Wọ́n tó lọ́wọ́ díẹ̀ díẹ̀ lọ.
Ọlọ́run ní wọ́n rí ètò. Gbogbo ẹ̀yẹ́ lóye náà la máa pè torí tọ́lọ́ ìjọba pátá ẹ̀jọ̀ ìdá ṣe ń bí ẹ̀yẹ́ tẹ̀lé bọ̀ láwọn elétò bá sọ fún wa, ṣùgbọ́n a máa gbé wọlé sínú ara wọn torí tọ́lọ́ ẹ̀jọ̀ ẹ̀jọ̀. Ìmọ̀lẹ̀, ẹ̀fọ̀kànbalẹ̀, ẹ̀ máa wá táìmù sí láàárín torí Ọlọ́run. Ọ̀gá ńlá, ẹ má bínú, ẹ̀yin méjì ọ̀gá ńlá, ẹ má bínú ẹ̀jọ̀. Ọ̀yá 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 ọ̀yá. Ọ̀yá, ẹ̀yin méjì olóyè náà bọ̀. Ọ̀gá ńlá twins, ọ̀gá ńlá twins, ó yá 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 yá.
Èyí tá a fi dúró de pẹ̀sì yẹn, pẹ̀sì tí ní kájí káwọn arẹ́jì lọ fún ìṣẹ́jú bíi 3, bí ìṣẹ́jú 3 kíákíá.
Ẹjọ́ bá bàbá.
President ti sọ fún wa wípé àwọn ò tí ì ṣètò yẹn tán, ká fáwọn ní ìṣẹ́jú 3. Àwa believe pé sẹ̀dá máa máa waste àkókò, ẹ jẹ́ káwọn èèyàn máa ṣeré lọ díẹ̀ díẹ̀.
Ó yá.
Kábíyèsí ọba òwúwọ̀ la wà. Rárá. Pèmí tó bá ti dọ̀rọ̀ owó, tó bá jẹ́ bill ni o gbọ́dọ̀ pe fóònù mi. Àkáǹtì ni o lè ṣe transfer.
Alhaja Alimọ́tù
Adémọ́lá.
Yèyé ọba ti kábíyèsí Òwúrọ̀ Làwà fans club. Àwọn dà, yèyé ọba dà?
Yèyé ọba dà? Yèyé ọba dà?
Prince Dr. Olùdarí Martins Adéyẹmọ.
Àwọn tí wà ń bí.
Àwọn ni aṣojú ọba kábíyèsí Òwúrọ̀ Làwà fans club. Oyè amórí bàbá.
Óyá óyá óyá.
Alhaja Mujidat Ayandosu, Yèyé Oge of kábíyèsí Òwúrọ̀ Làwà fans club.
Àwọn dà?
Àwọn dà? Chief Mrs. Adubi Bọ́ọ̀lì Ìyáládé kábíyèsí Òwúrọ̀ Làwà fans club.
Akínyìn.
Congratulations.
Ẹ kú oríire mà.
Congratulations.
Ẹ kú oríire.
Ẹ̀yin olùyà ẹ̀ sọ́dọ̀, ẹ̀yin photographer, ẹ̀ máa yà ó.
Ẹ yà lọ.
Photographer márùn-ún la pè, 28 ló wà mí. Adúpẹ́ fọ́ bá sọ.
Ẹ bá wí bẹ́ẹ̀ kì ẹ wí bẹ́ẹ̀ lọ́yẹ̀ kẹsì.
Ẹ máa fi Android ìyàwó ẹni ẹlẹ́ni ẹ̀ tún iPhone.
Àbí.
Chief olórí ọ̀dọ́ Ọ̀pẹ́ Olúwa Fáṣọlá Ọpẹ́yẹmí Ìláṣẹ, àwọn dà? Ọ̀tí ìdè. Chief Mrs. Ṣọlá Adéọ̀ṣun Adénúgà, àwọn ni wọ́n jẹ Yèyé Oge Kábíyèsí Òwúlọ́wà fans club ní Olúyọ̀lé àbí? Ẹ jẹ́ ká máa wò kẹ́ tó fún ọ. Congratulations, màmá wa.
Olúyọ̀lé local Ẹ Olúyọ̀lé local government.
Local government. Chief Mrs. Raimi Aina, àwọn ni yèyé o.
Kábíyèsí Òwúrọ̀ làwà.
Ní Ẹgbẹ́dá local government, oyè àmọ́rí màmá. Chief Mrs. Ọmọ́wùnmí Àlàó. Ok, wọ́n ń bọ̀, ẹ jẹ́ kí wọ́n kọjá, àbí ká sì kọ́kọ́ yanjú ìṣubú náà ni. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ọ̀rẹ́ pápá àwọn ẹ̀dá.
Photographer, ẹ kúrò lẹ́nu. Chief Mrs. Ọmọ́wùnmí Àlàó, yèyé ẹgbẹ́ sọ́mọ́ yẹn mọ́, Yèyé Oge Kábíyèsí Òwúrọ̀ fans club ní Ìbàdàn. Congratulations, congratulations. Gbogbo àwọn tó wà ń bí láti ṣe yìí, ẹ bá wa ṣètò pẹ̀lú àga yẹn, àwọn tó wà available, àwọn la máa ṣe ní second batch.
Bẹ́ẹ̀ni.
Ká má bàa máa pe ẹni tí ò tí ì sí níbí.
bí Torí àsìkò.
President ìdá Kábíyèsí Òwúrọ̀ fans club, iṣẹ́ tí ẹ̀ rán mi.
Àwọn olólùfẹ́ Kábíyèsí Òwúrọ̀ fans club. Oyè tẹ́ fẹ́ jẹ́ lẹ́nu, oyè náà mọ yín lórí. Oyè tẹ́ jẹ́ lẹ́nu, àsìkò yín àmọ́ sí dáadáa. Pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá wa pátápátá, Abdulkabir Ọláyínká Adéwòye, tí gbogbo àwọn sí Kábíyèsí Òwúrọ̀. Adéyínká, mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ bàbá. Lábẹ́ àṣẹ wọn, màá pe gbogbo àwọn olóyè tí wọn bá ti sí lórí ìjókòó, torí pé àwọn bàbá wa tí wọ́n máa bá wa fún wọn ní oyè yìí, tí wọ́n á sì fún wọn ní fìlà oyè. Àwọn bàbá wa Alhaji Adéìrọ̀rùn, bàbá ẹ dákun, afẹ́ ní ìta lẹ́ẹ̀kan sí i. Lẹ́ẹ̀kan náà, la máa fẹ́ kí gbogbo àwọn olóyè kí wọ́n dìde. Bàbá Kábíyèsí Òwúrọ̀ làwà. A fẹ́ kí gbogbo àwọn tí wọ́n kù tí wọ́n fẹ́ joyè yìí, ẹ jẹ́ kí n pè wọ́n torí.
Haske tayyati ma salami ila dori shehu barami haske tayyati ma salami ila dori shehu tijani bismillahi abdul kalami wa fi salati aktim nizami askata iyati ma salami kaunini ya bata kula le hayami ila dori shehu albaya. Ṣèbọ́lọ́hún ọba mo kọ́kọ́ fi síwájú ìyá káyọ̀ bí ṣe kọ́kọ́ kọ́ lọ́wọ́ ọba mo fọlọ́n kí anábì Muhammadu Rasulullah torí bá mi Kabiru Adéwọ̀yé ó fẹ́ràn anábì Muhammadu látara mi ṣọ́nà àlùbáyà. Bẹ́ẹ̀yàn bá ti fẹ́ràn aṣíwájú ohun gbogbo lónìí táwa lè mi tí mi ò ní Yorùbá Adéwálé Muhammadu Rasulullah ṣé mi gbọ́ wọn ànábì Muhammadu wọn. Ayámọ̀ lọ́wọ́ tàpò tàpò bàbá bìjẹ́ Muhammadu náà ni Rasul kúbáyé kauni asnal rabbi faminu jami ominu ta Yusuf anabi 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 Muhammadu Rasulullah. Rasul kúbáyé kauni asnal rabbi faminu jami ominu.
Yusuf. Alayhi salatu laki summa salamu. Ma'al ali wa sahbi kiram zawinama. Àlùbáyà bàbá bí mo ṣe kí Muhammadu lẹ́sẹ̀ kan bẹ́ẹ̀ ni mo fi Muhammadu káwálì kúlámọ́ wàrọ̀ sátúlámbíà. Àwọn àfáà lóṣù láyẹ̀rọ. Bá a ṣe wá káwọn àfáà àtìyá bẹ́ẹ̀ ni mo kí gbogbo ọba aládé pátá tó wà níkàlẹ̀. Mi ò tó pè yín lórúkọ, ṣùgbọ́n mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀jẹ. Ọ̀rọ̀ bá fi ṣóun lọ́ọ́ bá ń pa ọ́. Àmọ́ máa fi bàbá mi Chief Kabiru Adéyínká ọmọdéwọ̀ye aláìlà bẹ́ẹ̀ tí ẹ bá ń já ṣèbọ́n mọ́ ní kò rí bàbá. Wọn ní wọn kọrin wàláì, mi ò gbé iṣẹ́ orin wá bí lẹ́nìí. Mo wá síbí báyìí lẹ́nìí, mo wá náwó, mo wá bí lẹ́nìí, mo wá yayọ̀ ni. Àmọ́ bàbá ní kéèyàn kọrin níbi tó yẹ kó o ti kọrin, ilé ni mo wà. Báwa kọrin náà ní òun máa kọrin fọba jọ. Wọ́n ní nkùn lábúlé o, wọ́n ní nkùn, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí ọ̀gá mi Bàkínní ń pèdè àrà. Mo fi ti Bàkínní, mo fi kí gbogbo ọ̀yà lálùbáríkà tó ń bá ń bí, tó jẹ́ pé bó ṣe wà níbí nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tá a bá ń sọ nípa alága dúró, alága jókòó, tá a bá ń sọ nípa sọ̀rọ̀ lórí rédíò àbí lórí TV generally, àwọn ọ̀yà lálùbáríkà tí mo bá wájú. Èmi ṣe bàbá síwájú mi àrẹ̀mọ́ o. Ìyọ́bà màmá rẹ̀ ajaba kí sọ̀lá sọ̀dẹ̀ fisáyọ̀ mi màmá rẹ̀. Àrẹ̀mọ́ o, nítorí ọlọ́wọ́ ọba bá mi ṣe 65 years lẹ́nìí, àti wọ́n ṣe 5 years anniversary. Gbogbo òwúrọ̀ lọ́wọ́ fans club pátápátá. Kó yẹ sọ pé mùmídùnà mùrìṣí dùnà lílàhí ẹ̀ aṣẹ́wó ìlà ìlà àbùdá láyé. Mùmídùnà mùrìṣí dùnà lílàhí aṣẹ́wó ìlà ìlà àbùdá. Wọ́n ní kọrin, ṣé mo fẹ́ sáré kọrin ayé ni? Yorùbá wà bó ṣe jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, ó fẹ́ràn Ànábì Muhammadu Rasulullah. Kí pọ̀ìntì ìyá Obama nìyẹn. Bọ́ba ti gbé máìkì fún mi, a ní òkọ́kọ́ yìí mú ọmọ kó tó kọrin ayé.